Ẹ̀yin èèyàn mi, ẹ kú gbẹngbẹlẹ́kẹ́, ẹ kú gbẹ̀ngbẹ̀lẹ̀kẹ̀, ẹ kú gbádùn níbi tẹ́ wà o. Ẹ ṣé, ààbò Ọlọ́run á dájú lórí wa. Nǹkan ń bẹ o. Ijọ́ wo la fẹ́ ṣe eléyìí dà? Ijọ́ wo la fẹ́ ṣe eléyìí dà? À ń sọ pé àwa Yorùbá, àwa Yorùbá, àwa la máa ṣe, àwa ló yẹ ká máa ṣe. Àwa lọmọ wa ní, ẹ jẹ́ kó, ọmọ wa ní kẹjọ ṣe. Ó ní sí ó ti dọ́wọ́ wa. A lè rí, a ní excuses kan tá lè ṣe fúnra wa. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Káwọn Fúlàní kan lọ sóko àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun dẹ̀ ni. Ṣèyí Mákindé wà ńbẹ̀ o. Gbogbo kíní tó ṣẹlẹ̀ yìí ò tí ju wákàtí kan. Wọ́n ní àwọn Fúlàní wọ́n lọ sóko àwọn èèyàn wa ní Ọ̀ṣun. Wọ́n ní kán lọ pe baálẹ̀ wá. Wọ́n ṣe sáré lọ sí abúlé, wọ́n lọ pe baálẹ̀ wá bá àwọn Fúlàní lóko. Ìyẹn àná séní o. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn Fúlàní o. Àwọn Fúlàní wá bẹ̀rẹ̀ sí ní sọ jágbajàgba páwọn ò ní gbà, àwọn ò ní gbà, àwọn ò ní ṣe, àwọn ò ní mọ̀. Báwọn Yorùbá ṣe wá káwọ́ rọ̀ nìyẹn, tán bẹ̀rẹ̀ sí ní wò wọ́n. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wò wọ́n ni pé kí làwọn fẹ́ ṣe fún àwọn ará. Ṣé ìjà náà máa jà ní àbí kí ni? Baálẹ̀ tún débẹ̀ tán tún pè ní baálẹ̀ ò rí nǹkan sọ. Ó ní kẹ́ ṣáà jẹ́ kán máa kó màálù wọn lọ. Ẹ má jà o, ẹ má ṣá wọn ní nǹkan o, ẹ má fún wọn ní nǹkan kan o, ẹ má pa wọ́n o. Ìyẹn àwọn mọ́là náà ni baálẹ̀ sọ wípé, àwọn mọ́là sọ pé ẹ má jẹ ní baálẹ̀ wá sọ fún àwọn èèyàn wa pé kán fi wọ́n lẹ̀ kán máa da màálù wọn lọ. Ọ̀nà tán gbà wá, ọ̀nà yẹn ni baálẹ̀ sọ wípé kán tún fi wọ́n lẹ̀ kán máa gbà lọ. Nílùú tó lọ́ba tó níjòyè. Baálẹ̀ ò rí nǹkan kan ṣe o, kò rí nǹkan kan sọ. Ṣé eléyìí wá bójú mu? Ẹ̀yin èèyàn wa, ẹ tí ẹ béèrè pé ṣé eléyìí ṣó bójú mu ní nǹkan tí wọ́n ṣe? Tí baálẹ̀ tún wá tí ò tún rí nǹkan sọ. Ẹ jọ̀ọ́, a mọ nǹkan tá fẹ́ ṣe fún ọ̀rọ̀ ìlú wa yìí. Ṣé bí bàbá Tinubu, òun la ti ẹ̀yìn sọ̀rọ̀ ẹ̀. What of àwa ara wa tá ti ń fojú rí? Àwa ara wa tá jókòó tá ń fojú rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tá wà níbí. Ṣé Tinubu tún wà wà ńbẹ̀? Aláwa Yorùbá ò dáa. Àwa Yorùbá ò dáa. A rí òtítọ́, a ní lè sọ. A ní lè sọ. Ẹ tún wo baálẹ̀ tán tún fi, ah, ó mà ṣe o. Baálẹ̀ ò tún rọ́rọ̀ sọ. Ó ní kán jọ, kán máa dá màálù wọn lọ. Ẹ má fọwọ́ kàn wọ́n o. Ẹ má ṣe gbá. Ẹ jẹ́ á lọ sábúlé. Bẹ́ẹ̀ ni tó wá lọ, ẹni tó lóko wá sọ pé baálẹ̀, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí? Ìwọ ní ṣáà jẹ́ kán máa dá màálù wọn lọ. Ó dàbí pé ọ̀gá wọn kan wà ńbẹ̀. Ìyẹn ọ̀gá àwọn Fúlàní. Ìyẹn wá sọ pé káwọn, ẹ jẹ́ ká lọ sábúlé, ká lọ settle. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní, baálẹ̀ wá sọ pé, èló lo tí ẹ fẹ́ gbà gan? Èló lolóko fẹ́ gbà? Hí? Ni àwọn ará wọn tó péjọ nínú àwọn Yorùbá. Ẹ lọ ka ebè yẹn, ẹ lọ ka iye ẹ̀gẹ́ àtàgbàdo àti gbogbo ẹ̀ tán jẹ ní gbogbo ẹ̀ bó ṣe stand. Ṣé tí ẹ rí gàárì tán tí ẹ̀gẹ́ tán tí ẹ kà? Ìyẹn fẹ́ tó wọ́n ní 72 ebè. Àwọn tó lọ kà ni wọ́n ní 72 ebè làwọn rí. Ó dáa, èló ni o fẹ́ gbà? Wọ́n ní but àwọn ò tí ì kà tán o. Nǹkan táwọn tó tún lọ ka ebè, nǹkan tó sọ, wọ́n láwọn ò tí ì kà tán pé bẹ́ẹ̀ 62, 72 làwọn yìí rí kà. Ó dáa. Wọ́n á mú 8,000, wọ́n á fi ń bẹ olóko pé kó gbà, kó jí kó má bínú. So ṣé ebè 72 yẹn tán kà, òun ni ẹ̀gẹ́ tán gbìn síbẹ̀? Ẹ̀yin ò mọ iye tí ẹ̀gẹ́ tí gàárì ń sọ níta. Inú ẹ̀ náà ni wọ́n máa fi ṣe pákí, náà máa fi ṣe oríṣìíríṣìí. Ẹ mọ iye nǹkan tí gàárì ń sọ níta. Òun náà wá sọ wípé, kán fún ní ah, wọ́n fún ní 10,000, 2,000. Làwọn gbọ́ pé baálẹ̀ ní ẹ̀yà, ẹ jẹ́ kó fi 2,000 sí, ẹ jẹ́ kó fi 2,000 sí, kán pàdé, kó pa ojú ẹ̀ dé, kó jẹ́ 10,000. Ṣé irú ẹ̀ wá dà? Wọ́n ní kó má fọwọ́ kan màálù, kó má fọwọ́ kan àwọn Fúlàní. Ìlú tó bá, tó lọ́ba tó níjòyè, wọ́n wá láti ìlú wọn. Ṣá wá lè lọ ṣe irú ẹ̀ ní ìlú tiwọn.
Ọmọ Yorùbá wo ló máa lọ sí ìlú Haúsá tó máa kó kíní, tó máa kó màálù, àbí tó lọ bọ́ sí oko Haúsá kó bẹ̀rẹ̀ sí ní ba gbogbo nǹkan ọ̀gbìn ẹ̀ jẹ́? Ṣé ẹ feel pé àwọn Yorùbá yẹn máa padà lóye? Àwa ara wa, ẹnu wa ò ká ara wa. Ṣèbí ọ̀tẹ̀ yẹn náà ni. Ọ̀tẹ̀ yẹn náà la máa ń ṣe tí a fi lé Sunday Igboho lọ. Bí irú ara ọ̀tẹ̀ yẹn tí Sunday Igboho bá wà nílùú yìí, tó fi í lẹ̀, tó ní kí Sunday Igboho kó bá wa bójútó Yorùbá. Ṣèbí òun ni ìjà tá ń jà. Ṣé gbogbo nonsense? Ṣé àwọn Fúlàní ìgbẹ́ là ń fewé, wọ́n tí ẹ̀ dé, wọ́n ò ní dé oko Yorùbá rárá, wọ́n tí ẹ̀ ní dé ìpínlẹ̀ Yorùbá. Débi pé wọ́n máa sọ pé àwọn fẹ́ kó màálù wọn. Ta ló bí wọn? Who born monkey? Ta ló lè ṣe irú ẹ̀? Wọ́n ti lé ọ̀tẹ̀, ọ̀tẹ̀. Ah! Àwọn Yorùbá, Yorùbá, Yorùbá. Ah, orúkọ tó ń pè yín ló ń ròyìn. Báwo lẹ ṣe máa sọ wípé káwọn Fúlàní kí kán wọnú oko wa, kán wọnú ọ̀dẹ̀ wa, ẹ dẹ̀ bá wọn bẹ̀. Àwọn ọmọ Yorùbá sọ pé ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ta ló ń bẹ̀rù? Ṣé àwọn Fúlàní náà ń bẹ̀rù? Ó ní yẹn sì. Wọ́n ní ká ṣe Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ kọ̀, ẹ lẹ́ ṣe Yorùbá Nation. Ó ní sìn. Tó bá jẹ́ pé àwa Yorùbá tó bá jẹ́ pé ẹnu wa kò, àwọn Fúlàní, àwọn Haúsá lásán lásán, wọ́n máa intimidate wa. Wọ́n á intimidate wa nílùú wa. Ah! Ó máa ṣe àrífín yìí máa pọ̀ o. Nǹkan tó dáa fún wa ni. Ẹ wá Sunday Igboho lọ. Ẹ jẹ́ kí Sunday Igboho dé. Ẹ jẹ́ kí Sunday Igboho dé. Ẹ bá wá Sunday Igboho lọ. Ẹ jẹ́ ká wá Sunday Igboho. Ẹ jẹ́ ẹ lọ mú Sunday Igboho tó bá jẹ́ ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ lẹ fi lé Sunday Igboho. Tẹ fi lọ jẹ́ kí ẹni ẹlẹ́ni kó lọ ṣẹ̀wọ̀n. Ó tán bókù. Tá a bá fọ̀tẹ̀ lẹ̀, kò sí ìlọsíwájú. A ní Yorùbá Nation. Tá a bá fi ọ̀tẹ̀ lẹ̀, ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká fi ara wa, ká fi ara wa sí ibi tí a ti máa rí gbàlà. Sunday Igboho ni Ọlọ́run fún wa láti wá gbà wá là nílẹ̀ Yorùbá. But ẹ̀yin Yorùbá, ẹ̀yin náà lè pa, ẹ̀yin náà lè ń kun, ẹ̀yin lè fẹ́ dàrú, ẹ̀yin lè fẹ́ ṣe gbogbo ẹ̀. So, èmi sì tèmi sọ tèmi náà o. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí. Ẹ lọ mú Sunday Igboho padà. Sunday Igboho, ẹ lọ mú padà sí Nàìjíríà. Kì í ṣe ọmọ Germany, kì í dẹ̀ ṣe ọmọ Kútọ̀nù. Wọ́n lè lọ torí ọ̀tẹ̀. Ẹ ṣe rí rádaràda tí táwọn Fúlàní ń fojú wa rí. Ṣèyí Mákindé, ẹ ké gbàǹjarè, òun náà pàápàá, èyí tóun náà ń ṣe lójú. Ṣèyí Mákindé lójú. Because tẹ bá gbọ́ story Ṣèyí Mákindé gan, ẹ máa sọ pé nígbà jẹ́ pé àwọn ará ẹnu Yorùbá ò kò, òun ló fa gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa, ẹ bá wa share, kẹ bá wa subscribe, kẹ dẹ̀ bá wa like. Torí eléyìí sú, kò sí nǹkan tí a fẹ́ sọ ju pé kẹ jẹ́ ká yára wa lọ́pọlọ. Ká wá Sunday Igboho padà wá because àrífín yìí pọ̀ jù. Wọ́n fi 8,000 bẹ ẹni tí màálù jẹ oko ẹ̀. Ṣé nǹkan tó jẹ lóko yẹn, ṣé tí màálù jẹ lóko, ṣé ó tó, ṣé kí ni màálù, kí ló ní ṣe? Kí ló fẹ́ mú jáde? 10,000, 9, 8,000. Wọ́n ní kí wọ́n tún bẹ̀ pé kí wọ́n fi 2,000 sí. Ṣáyé nìyẹn. Ṣé ẹ lọ wá Sunday Igboho wá? Sunday Igboho la fẹ́. Òun ló lè bá wa ṣe. Ẹ ṣé tẹ̀ tí ń tẹ́tí sí wa báyìí.